على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. أعوذ أعانكم الله.
الحمد لله، الحمد لله الذي أحل النكاح وحرم السفاح، ثم أصلي وأسلم على المبعوث رحمة للعالمين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún ọba rẹ̀dà tó sì wá ní Mùsùlùmí.
الحمد لله.
Látọrọ àlékún ìkẹ́rà gẹ̀rẹ̀ fún annabi sallallahu alaihi wasallam, ẹni ọba adẹ́dàrán láti máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. À ń bẹ nínú ọ̀dà ní kẹsì rẹ̀. Annabi ìkẹlò pèríràn rẹ̀ májì ọjá sí àfáwà o.
آمين.
Bákan náà, àdúgbàdọ̀ ọba dẹ́dà tí ọ́sẹ̀ gbogbo wa kù díẹ̀ ní, tó sì mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Mo ń kọ́kọ́ ń kí àfáà mi tí wọ́n jẹ́ bàbá ìyàwó, Sheikh Al-Fadil Al-Ustaz Ishaq bin Mas'ud. Ọba rẹ̀ dàdákùn jẹ́ àrí wọn pẹ́ o.
آمين.
Má jẹ́ kọ́rọ̀ wọ́n dàrú.
آمين.
Mo tún fi tiẹ̀ náà kí ustaz mi àgbà Sheikh Al-Fadil Al-Ustaz Tawfiq Wakilu Inaya, tó jẹ́ wípé dọ́rùfà ti bàtàríyàtù.
Ní òṣìṣẹ́ bó lẹ́ ṣe. Zero.
Ọba dẹ́dà jẹ́ kí á rí àwọn náà pẹ̀ wọ́ládà ní kẹsì rẹ̀. Àwọn àfáà mi, àwọn ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, ma tún padà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó kó méjèèjì pọ̀, bàbá ni wọ́n, àfáà náà tó ni wọ́n. Àwọn náà ni àfáà wa àgbà tí wọ́n jẹ́ bàbá Orísun mà, tí a ń bẹ́ ń jòkó pẹ̀lú wọn bí Sheikh Ad-Doctor Al-Fadil, ẹnu mi ọ̀gbá ọkọ̀ wọn, bàbá wa àgbà Sheikh, ìsáàmà bí n ṣe sọ, ọ̀rẹ́dẹ̀ òní fílẹ̀.
Àmín.
Bàbá mi ni wọ́n ní Nàìjíríà, bàbá tó ni wọ́n ní Saudiya, ní gbogbo ọgbà bàbá náà tó ni wọ́n.
Na'am.
Ọba rẹ̀ òní fílẹ̀ láìláì.
Àmín.
Inú mi wá máa ń dùn tí ń bá ti rí sọ́ọ̀sù àti sọ́ọ̀sù fi papọ̀ nígbà kankan náà wípé ilẹ̀kùn kẹ́ ti sí fún àwọn méjèèjì téèyàn máa ń gbàbẹ̀ dálì Jánnà. Mo wá ní tẹ́bí náà bá ti ń dunnú sí wọn, èmi náà lè rí bí ilẹ̀kùn gbà wọlé, onínà ilẹ̀kùn wàrọ̀jùláàní. Dr. Lúbọ́sì ní aṣọ síbi lẹ́nu ní ìsìn, wọ́n ní sọ́tọ̀ bá ti débẹ̀ o, kò ní wàrọ̀jùláàní tahabba fillah, ijtama alayhi wa tafarraqa alayhi. Àwọn méjì ọ̀rẹ́ ni wọ́n láyé, wọ́n bára wọn ṣe torí tọ́lọ́ntà nábì. Wọ́n wá dàgbàdàgbà, wọ́n dògbò, wọ́n sì tún jọ pàdé Ọlọ́run lẹ́ntàrin wọn ọ̀dàrú. Ọlọ́njọ́ Ìgbà tó àwọn àfọwà inú wa ń dùn, má jẹ́ kí àlùbá bú, má jẹ́ kó bá yín.
Ya Rabb. Àmín.
Mo tún bàbá ìyàwó kílẹ̀ kẹsí, Ọlọ́run ní sílẹ̀ lókun orí yín o.
Àmín.
Mo kí àfáà mi àgbà, bàbá wa ní ọ̀gbá àgbà, àánàkúnmọ́lá. Mo kí Mufasiru Òṣogbo, ọmọ ní máa ma bàbá, kìí ṣe dandan káwọn ọmọ ìlú, ṣùgbọ́n ọmọ èké yọ́ sá ma àgbàlagbà. Mo kí pòfẹ́sọ̀ mi, Sheikh Al-Fadil Ustadu Olúkòsì, àti kékeré báyìí ní ẹ ti máa mú mi káàkiri. Gbangba mo ti sọ yìí o, àlìjẹ̀nù kọ́kọ́ mi ń kéwọ̀ àwọn tí wọ́n kọ́ mẹ́rẹ̀ o. Kéwò ìwò, kéwò mò ń gbé kí o. O náà mo ti gbé dé ọlọ́ọ̀bọ̀ ò lè jẹ́ ọba jìlẹ̀ ilẹ̀. Ọlọ́ọ̀bà yẹnu sí. Wọ́n náà fún mi ní 10 minutes. Ọkọ ìyàwó, ẹ máa máa ṣe.
Àmín.
Ká má bàa gọ̀ lámàáyí, ká má bàa bòyìn sí. La ilaha illallah. Allah subhanahu wa ta'ala Ó pe ríran nàbí ní ìkẹ́.
Sallallahu alaihi wasallam.
Ànábì gan ìkẹ́. Ìkẹ́ yẹn débi pé àwọn mímọ̀ wọ́n ní ẹ̀ lérí àdífì ẹyọ kan tẹ́nìkan gbà wà pé ànábì jókòó bí kan rí ìwà rún aṣọ mara.
Sallallahu alaihi wasallam.
Kọsẹ̀lẹ̀ nítorí pé ìkẹ́ lánàbí ó tó jẹ́ fún aṣọ. Lọ́wọ́ náà àdífì àwá iṣẹ́ àtànàbí ọba ti fẹ́ jẹ́ ń jẹ kan kò ní ibú oúnjẹun ẹwà gbé náà ni ó wì, nítorí pé ìkẹ́ ni ànábì wà tọ́ámù álàmú mínẹ̀lẹ̀ àwálímì ayé kanáà, aṣọ táwọn ọ̀rùn ayé kanáà. Ìdán ìjẹ́ ìkẹyẹn a gbọ́dọ̀ máa rí ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wá kúgbòrò lẹ́nìí tó jẹ́ wípé lórí pé mùsùlùmí wọn bára wọn sọ̀rọ̀ lọ sí tó yẹ wọ́n bára wọn sọ̀rọ̀ lọ, tàbí kí wọ́n jẹ́ kí ẹlẹ́tọ̀ọ́ ọmọ ẹ̀tọ́ rẹ̀, àwọn èèyàn wá ń pe bàrúfù ní original nírú múnásàbà báyìí. Ọdá pípọ̀ kí àwọn àfọ́ máa kọrin ẹ̀ sáwà lẹ́nu nígbà yẹ pé wá sí àwọn àfáàlàwà rọ́ káwà máa rọ̀ padà wípé atọ́kọ àtìyàwó ẹ ní àwọn ojúṣe kan tó sákọ̀rọ̀ tó jẹ́ wípé kí wọ́n kílíà rẹ̀ bírú àsìkò yìí pẹ̀lú Qur'an pẹ̀lú súnnà ọmọ jẹ́ ìfọ̀kànbalẹ̀ ọkàn fún wa o. Àkọ́kọ́ rẹ̀, Annabi sallallahu alaihi wasallama, Jama'a, ọkọ àtìyàwó ni àfọwọ́fàlẹ̀ lọ lẹ́yìn méjèèjì, àwọn àfáà mi ni wọ́n ń bẹ níkàlẹ̀, ẹni tó sì kẹta àwọn tí ń jẹun ni ó jẹ́ kí wọ́n fèsì ọkọ dáadáa ní bíbáyìí.
Sallam.
Àwọn tí wọ́n ń jẹun, alhamdulillah, kum ahrar, àwọn jẹun náà ni. Àwọn tí ó jẹ́ àfáà mi wọn ò nídìí wọ́n gbọ́ tí mo fẹ́ sọ, torí wípé in tí wọ́n wí fún mi náà mo fẹ́ wí. Àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀ rẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ó kọ́ wa láwọn ẹ̀kọ́ kan tó pọ̀. Àwọn ẹ̀kọ́ òkúsẹ̀jú mẹ́jọ, bó ti ẹ̀jẹ̀ pé 20 ní àfúnmi, ṣùgbọ́n 10 ní màálù tàbí 15. La ilaha illallah. Àkọ́kọ́, ìwà kan bẹ lára Ànábì sallallahu alaihi wasallam, àwọn èèyàn fojú rẹ̀ náà rẹ̀ wọ́n wá ń sáà rẹ̀. Ẹn tí bá sì máa ṣe ìran àwọn ààrẹ kan máa jìnà sí. Tí a bá wá rá wọn tí wá tún wá ń jí ṣe, wọ́n bá jí àwọn tí wọ́n kàwé nígbà, ah, àwọn tí wọ́n kàwé yẹn wọ́n lajú o, wọ́n lajú o, wọ́n lọ mọ́ ń pa ẹ̀sìn rẹ̀. Àkọ́kọ́ nínú tí máa bí dáadáa tí sì máa ń jẹ́ kí ìfẹ́ ó máa lọ dẹ̀ìmú màtọ̀ dáa ní ọmọ bá ìfẹ́ táwọn nǹkan ìbá ti ṣẹlẹ̀, o náà ni ìtìsáàlù kulli mina zawjaini ma'a ba'd. Àfá ọkọ àtìyàwó ẹjọ́ máa wẹ̀ ní o.
Na'am.
Ànábì máa ń ṣe bẹ́ẹ̀, ọmọ dáa pípọ̀ bẹ́ẹ̀ o.
Sallallahu alaihi wasallam.
Ilé lọ́wọ́ àdíthì ìyàwó Aisha radiyallahu ta'ala anha ardaha, kuntu agtasilu ana wa Rasulullah sallam min ina'in takhtalifu aydina fi. Èmi àti annabi àjọ máa wẹ́pọ̀ nínú ife kankanáà, nínú bọ́kẹ́tì kankanáà, kódà ọwọ́ ọwọ́ jọ máa gbára wọn báyìí láti inú bọ́kẹ́tì yẹn. Eléyìí wà nínú àwọn àṣesí kan tó jẹ́ pé máa ń so ìfẹ́ mọ́lẹ̀ wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, ó tún ní àwọn ààrẹ kan tí máa ń wò lára. Ẹlẹ́ẹ̀kẹta, kèèjé èèyàn rọrùn kúrò sí rẹ̀. Tọba tí ń kọjá títí ní ìsìn lẹ́mọ̀gbọ́ wàrà tí ó kick and start. Àwọn ẹni ó nígbàtẹ́bọ̀ wá báwọ̀ èèyàn díẹ̀, àwọn ọmọ wẹ́rẹ́ àwọn ọ̀dọ́ lẹ́bàá ń di kick and start. Àgbàlagbà gan ẹ̀ ní bá wọ́n di rẹ̀, nítorí wípé ẹ̀kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ sí bọ́n ti kú kò sì kú, nítorí pé kò mọ ẹ̀tọ́ rẹ̀, kò sì lo ẹ̀tọ́ ìsìnkì tó yẹ kó lò sí. Ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, ọkọ àti ìyàwó kí wọ́n máa wẹ̀pọ̀, kí ni nǹkan tí ó bí? In tí ó bí náà ni jawazu nadari kulli minhuma ila awrati sahibihi. Ẹnikẹ́ni àtọkọ àtaya, ọba adẹ́dà ṣe lẹ́tọ̀ọ́ kí ó ń kálukú ọjọ́ ríra wọn. Nígbàtí ọkùnrin kẹta ń pè ní Baraka gba hadith wa, ó ní ìyàwó Aisha sọ pé èmi o máa rà àìtọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ìrìn ó wà nàbírì láyé. Àwọn àfáà tírìtì hadith rẹ̀ dáadáa tí wọ́n fi ní ọkùnrin tẹ́ ń wòyí kana kadhaban wala barakata fi ismuhu baraka lakin la barakata fi. Ẹn tẹ́ ń wò ìkẹsẹ́ yẹn gidi, kódà kọ̀ sábàríkà ní ọkọ̀ tó sọ pé òun ṣe gini ohun jẹ́. Ànábì sallallahu alaihi wasallama, ohun àtàwọn ẹlẹ́tọ̀ rẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ìyẹn ní dẹ̀ ń bí oore tọ́pọ̀, onísì ń bí ìfẹ́ tọ́pọ̀, onísì ń bí ìgbára ẹni mára tí máa mú ọkàn ìyàwó àtọkọ máa balẹ̀ síra wọn. Ó délé. Bákan náà, ìyàwó ó lè rí ọkọ rẹ̀, kò síbi tí ò lè rí lára ọkọ rẹ̀.
Ọkọ náà kò síbi tí ò lè rí lára ìyàwó rẹ̀. Àwọn èèyàn ń ṣe bí ẹni Ọlọ́run báyìí níbi ẹ̀tọ́ wọn, wọ́n ń ṣe zúúdù ń bẹ̀, yezaduna fi hukukihim. Tí a bá wá dẹ́ta ẹlòmí ọmọ wá wọn tí ọ̀tọ̀ sí yọ́ lọ rẹ̀ máa Fojú kó kí ni o, ìkòkúkò.
Ojú kókò kókò.
Ànábì sallallahu alaihi wasallama nínú ẹ̀rí tó fi ní lọ́kàn balẹ̀ tí a kẹ́ ń bẹ ókọ rẹ̀ oníkọ́lá Sheikh a nídìí pé ta lọ́kọ́, ṣùgbọ́n tí àì ókọ tí ń jẹ́ yìí ó ti sọ pé ẹni tí ó bá gbọ́n ìní ó bù ẹ tọkọ tí àwọn èèyàn ní ìkágbọ́n tán torí tí a ń sọ bá ní pé tó bá ti sí tí àyè o in tó bá ti bá nù rẹ̀ kìí ṣe kọ́lá kọ́lá rasúlù kọ́lá Sheikh
Bàbá wí.
Àwásí lára rẹ̀ ìdí àsìkò wà fọ́kùnrin àtobìnrin pé táìmù báyìí ìní ẹlẹ́tọ̀ ẹni lè súnmẹ́ni, kò sí táìmù àyàfi ètọ́lọ̀ sọ pé àgbọ́dọ̀ débẹ̀ o ní àtìnáà fatratil haid aw min dubur. Ọ̀rọ̀ ń bọ̀ mílẹ̀ tọ́rọ̀ bá pé kí ọ̀rọ̀ kan ó ṣẹ́jú àrùn. Ànábì sallallahu alaihi wasallam nínú àwọn ẹ̀kọ́ tó ga tó pọ̀ tọ́kọ́ wa, òun ni kí ọkọ kó lè súnmẹ́lẹ̀tọ̀ rẹ̀ ní gbogbo ìgbà tó bá wù, ọ̀sán ni o, àárọ̀ ni o. Wọ́n wá ń sọ fẹ́nu tí àìpẹ́ ń bá súnmẹ́lẹ̀tọ̀ rẹ̀ ní ọdún tó bá èdè ọmọ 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 sádàkí Ẹ ń bá súnmẹ́lẹ̀tọ̀ rẹ̀ lọ́sàn gan tó bá èdè ọmọ àfihàn ọmọ yẹn ọjẹ́ àwọn fẹ́ kílíà ilé.
Ọlọ́njọ́.
Ànábì sallallahu alaihi wasallam ọba ní kílíà lamari ní ọjọ́ kan Ànábì wà lé. هذا الحديث أخرجه الطحاوي في مشكل الآثار من حديث أبي سعيد الخدري. Ó sọ lọ́n kọ́ mẹ́lẹ́kọ̀ọ́ lọ. فجاءت امرأة Safwan ibn Mu'attal الذكواني ثم السلمي. Ìyàwó Safwan dé, ó ní rí Ànábì, Ó ní ẹjọ́ ọkọ mi wọ́n wá fi sọ nǹkan mẹ́ta ní máa ń ṣe tó sì ń jẹ́ ìbànújẹ́ fún mi.
Sallallahu alaihi wasallam.
Kana yadribuni idha sallayt, gbogbo ìgbà tí n bá ti kírun láyé ọkọ mi wọ́n nà mí. Wa yufattiruni idha sumt, tí n bá ìsì gbààwẹ̀ ọkọ mi tí ó bá tí ìjáwẹ̀ ojú rẹ̀ wálẹ̀. Wa kana la yusalli subha hatta tatlu ash-shams, ọkọ mi tó sì wọ́n rí Ànábì kèékásùn bá àfìgbà tó rùn bá tó yọ. Abu Sa'id tó pàdé ìwá ní ọlọ́wọ́ sì sẹ́ ọkọ̀ náà ń bẹ nínú àwọn táwọn nǹkan kọ̀ lọ. Àríbí ní Safwan bọ́ọ̀bí, kí ló dé tó ọmọ ní ìyàwó rẹ̀ tó bá ti kírun nulé? Ó dẹ̀rẹ̀ Ànábì ìsàrẹ̀dẹ́ máa náà tí n bá fẹ́ kírun obìnrin yóò ní kírun, yóò máa wá sọ́mi sọ́mi sọ́mi. Tó bá ti rí pé mo kírun, súrọ̀ tí ń bá kà lórí Fátíà, tó bá ti fẹ́ kírun tiẹ̀ ìlónú ọlọ́ọ̀kà. Mo sì mọ̀ pé ń gbẹ́ pé ọkọ àti ìyàwó ni wá, ó mi pé súrọ̀ Ọlọ́run ó pè ládàá rẹ̀ sí 50-50. Tó bá lọ kábò mí odidi ní ìbàgbà, odidi mi náà gbà, ṣùgbọ́n bọ̀ tí kàntẹ́mi náà ká àtàjọ wọ́n lé kẹ́kẹ́ náà. Ànábì ni ó sì ṣèbéèrè lórí eléyìí. Law kanat suratan wahida lakafati an-nas, ó ń kálukú Ọlọ́run ó fún ládàá rẹ̀ lódidi, kọ́dà kò jẹ́ pé súrọ̀ kan Ọlọ́run sọ̀kalẹ̀ tó ní a máa fi sí ohun, ó ń kálukú ọkà tiẹ̀ yóò sì gbà ládàá odidi ni. Ẹlẹ́ẹ̀kejì kọ́, ó ní kí ló tó fi máa ń jaláwẹ̀ tó bá gbáwẹ̀? Ó ní rí Ànábì ilé mọ́ jaláwẹ̀, mọ́ máa ń sọ fóbìnrin mi wípé àwẹ̀ ti pọ̀jù, wa ana rajulun ṣáàbùn, ọ̀dọ́ ni mí, eyín ẹnu mi pé àsìkò mi náà mo wà yìí.
Ya Rab.
Bọ́bá ní òǹgbáwẹ̀ ó kíríkà òǹgbáwẹ̀ ó Ó sì Ọlọ́run wa kọjú sí ìyàwó rẹ̀ wípé oyí obìnrin kóbìnrin kan kò gbọ́dọ̀ máa gbààwẹ̀ wa zawjuha shahidun illa bi idnihi.
Èsì Ramadan.
In tó bí àdífì ẹnu tọ́kọ rẹ̀ ò sì tàbí ti ń bẹ́lé àfi kọ́kọ́ mọ̀ sí pé ọ fẹ́ gbààwẹ̀ ìsúnmọ́nà àṣọpẹ́ Ramadan o, torí pé wọ́n jọ jẹ́ nǹkan náà.
Yọ gbà yọ̀ǹda.
Yọ gbà yọ̀ǹda.
Na'am.
Ẹnìkan ní ohun ọ̀gbọ̀rọ̀ ẹ̀yẹ. Kí ni tánà bí mi? Ní tánà bí mi ni pé wọ́n èé fi òru gbààwẹ̀, ọ̀sán náà ni ẹ fi máa gbààwẹ̀. A jẹ́ pé ọkọ rẹ̀ bùkátà sí lọ́sàn náà. Ẹnìkan lóhun ọ̀gbọ́yé. Àwọn mọ̀ ní ọ̀dà ẹn tí ó bá gbọ́yé ká clear rẹ̀.
Yọ gbọ́yé nìsín.
Ẹnìkan bẹ ọdẹ ni.
Náà.
Ọwá níyàwó méjì.
Náà.
Àwọn bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn àfáà wípé òru lọ́dí ọmọ pín ní àbọ́sàn. Yọ́ lọ wọṣẹ́ láago 6 àbọ̀rọ̀lẹ́, yóò kúrò láago 6 ìdájí, ó sì níyàwó méjì.
Òru ni ó máa pín ní àbọ́sàn?
Ọ̀sán ni ó máa pín.
Ọ̀sán ni ó máa pín.
Ọdọ̀ ọ̀sán máa lọ́nà.
Ọ̀sán ni ó máa pín.
Ọdẹ òru ní fi ń ṣiṣẹ́, ọ̀sán ni ó máa lò.
Táàmù lọ ó máa pín.
Ọ̀sán, ọ̀sán.
Tó níyàwó mélòó?
Tó níyàwó méjì.
Tàbí
Tàbí ẹyọ kan gan.
Tàbí mẹ́ta.
Tàbí mẹ́ta.
Ẹ̀sán pé tó bá jẹ́ ọ̀kan ní ẹjọ́ mọ̀ láàrin ara wọn. Ó níyàwó méjì, ọ̀rẹ́ yàwó mẹ́ta, ọ̀rẹ́ mẹ́rin, ìgbà wo ló máa pín?
Ọ̀sán nù.
Ọ̀sán.
Náà.
Ṣé gbogbo àwọn àfìta wárí ọdẹ ní bí Ọdẹ òṣètò.
Rárá o. Ọdẹ ṣètò.
Ọdẹ ṣe kí ni?
Ó ṣètò bàbá.
A jẹ́ wípé gbọ́nà ẹni tí bá ń súnmẹ́lẹ̀tọ̀ rẹ̀ lọ́sàn tó bá di ọmọ àfin ní òbí kò sínú Islam.
Allahu Akbar.
Bọ́bá ti ẹ̀bọ̀ sọ́rọ̀ sáà ìstísì wọ́n sọ ìdí ní tí ń fà yẹ fún. Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì. Bákan náà, eléyìí, mas'ala yìí, ẹnu àwọn àfọ́ọ̀kò lórí ẹ̀ ṣùgbọ́n fàmọ́ra wọn lọ. Ní ìgbàsígbà, ìgbà wo lọkùnrin gbọ́dọ̀ súnmẹ́lọ́tọ̀ rẹ̀ tí ò ní jẹ́lẹ́sẹ̀? Arú àwọn mímọ̀, wọ́n ní ẹ̀ẹ̀mejìlá ní lójúmọ́, hádà ní kọ́rí, mẹ́fà lójúmọ́ mọ́, mẹ́fà ní Òru.
òru gànjọ́.
Ẹ́? Ustaz, mélòó?
Ẹ̀ẹ̀mejìlá lójúmọ́, mẹ́fà lójúmọmọ, mẹ́fà lóru gànjọ́.
Ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ kan, ẹ̀ẹ̀kan láàrin oṣù mẹ́rin, madhabu Hanabila, ẹ̀ẹ̀mélòó?
Ẹ̀ẹ̀kan láàrin oṣù mẹ́rin.
Tí ọ̀bẹ̀ ṣe bẹ́ẹ̀, ọdẹ lẹ́sẹ̀. Níbi ìdàgbà àlàkọ́lì yẹn tí ọ̀bẹ̀ ṣe bẹ́ẹ̀. Lọ́dọ̀ mọ́ Malik, gbogbo ọgbà tó bá dédà bá ti ń fún láàyè tí sì lágbára bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ má máa rí pé òun tu ẹlẹ́tọ̀ òun ní kíni o lójú.
lára
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó kú àlámọ́rí inú òun ní nǹkan méjì. Nǹkan àkọ́kọ́ òun náà ni pé ọkùnrin ò gbọ́dọ̀ má máa súnmẹ́lẹ́tọ̀ rẹ̀ lórí bí úrúfù wọn bá ṣe rí. Àwọn úrúfù kan, àwọn nínú àwọn àrọ́ọ̀fù kan bẹ, kódà tẹ́mì gan ti bárú àwọn ẹ̀yà bẹ́ẹ̀ gbèlérí. Timetable ni wọ́n fi máa súnmọ́ra wọn, ẹ̀ẹ̀kan ní lóṣù mẹ́fà.
Ọlọ́njọ́.
Àtọ́pàtí àwọn ti jọ máa. Ẹ̀ẹ̀kan lẹ́ẹ̀mélòó?
Ẹ̀ẹ̀kan lóṣù mẹ́fà, ẹ̀ẹ̀mejì lọ́dún.
Bẹ́ẹ̀ni, àwọn ẹlẹ́ẹ̀kan lọ́dún wà.
Ọlọ́njọ́.
Àwọn ẹlẹ́ẹ̀kan lóṣù mẹ́rin náà ń bẹ. Àwọn ẹlẹ́ẹ̀kan lóṣù méjì ń bẹ. Àwọn ẹlẹ́ẹ̀kan lóṣù kan ń bẹ. Èyí tí èèyàn bá fọ́ọ̀lù sí nínú ìṣesí àwọn èèyàn rẹ̀, kó má gbé ìyàwó rẹ̀ wà sísàlẹ̀ rẹ̀, òdè ní. Ẹlẹ́ẹ̀kejì, ó ní hájà obìnrin. Tó yẹ pé wúrúfù wa ẹ̀ẹ̀kan lóṣù ní, ẹ̀ẹ̀mejì ní oṣù mẹ́ta ni. Ṣùgbọ́n obìnrin tí mo fẹ́ yìí, ilé ṣe ìrọ̀lójú fún, ilé ṣe ìfáàfù rẹ̀, la yu'iffuha illa bi akthar min marrataini usbu'iyyan labud. Àfi kí máa súnmọ́ ní ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ láti fi ìrọ̀lójú, no, àfi kí n súnmọ́ lẹ́ẹ̀mẹ́rin lọ́sẹ̀. Tó bá jẹ́ wípé irú obìnrin bẹ́ẹ̀ lèèyàn bá fẹ́, èèyàn lẹ́tọ̀ọ́ àti ṣe ìkìnáhù rẹ̀ láti lè bá a máa maintain ìfà ara rẹ̀. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Bákan náà, eléyìí ó jẹ́ ọ̀rọ̀ tí àwọn mímọ̀ tí wọ́n bá ní ṣàlàyé tó sì clear, ó ní màá sì fi ṣe kejì tí fi parí àlámàrí. Allah subhanahu wa ta'ala ó ṣe ìyàwó àtọkọ, ó ṣe wọ́n ní halali ara wọn. Ó ń sọ fún náà pàlù pé nisa'ukum haruthun lakum fa'tu haruthakum anna shi'tum. Mọ́ lọ bá Dr. Lukosi lórí ayé yìí wípé ìyàtọ̀ wọn ní ń bẹ láàrin harufu àti zeri'u. Wọ́n ní ìyàtọ̀ láàrin méjèèjì o. Wọ́n ní alharufu ma uliqa fil ardi liyambut. In tí a bá sọ sílẹ̀ tí a gbìn, wọ́n gbẹ́lẹ̀ fún, wọ́n wá gbìn bẹ́ẹ̀, iní a máa lo harufu fún. Ṣùgbọ́n zeri'u, àmàlíyàtù ìmbátì alìbádìrù ni. Gbogbo tí èèyàn máa ṣe tí a máa gbìn tó bá ti hù tí ò fi ní padà kú lílọ olè ọba dẹ́dà ní afara'aytum ma tahrufun. Nígbàtí ó wà dárọ̀ padà fún wa, ó ní antum tazra'unahu, kò sọ pé antum tahrufunahu. Ọba dẹ́dà ò ní wíbẹ̀ nítorí pé ìyàtọ̀ ń bẹ láàrin alharufu àti kíni o? Àti zaru.
Náà.
Allah subhanahu wa ta'ala ó ní nisa'ukum harthun lakum fa'tu harthakum anna shi'tum. Àwọn obìnrin yín, Mo ṣe wọ́n ní òkú yín. Fàtù harthakum anna shi'tum. Ẹ̀rí wípé ibi tó bá wù yín ni ẹgbà oko yín, kọ́sà ti jẹ́bi tá a ṣe lẹ́tọ̀ fún yín. Eléyìí ó jẹ́ ẹ̀kọ́ tó ga nínú Al-Qur'an tí a rí. Kí ló dẹ̀ fà? Nǹkan méjì ní tó fà. Àwọn ará Mẹdínà àtàwọn ará Mẹ́kà, àwọn méjèèjì náà ní àpapọ̀ tí a ń jẹ́ aṣáájú fún wa nínú ẹ̀sìn. Àwọn ará Mẹ́kà kánú yashrahuna an-nisaa sharhan. Aha, la ilaha illallah. Dr. Olúkọ́sí, ẹ̀yin ni mo fẹ́ sí o, torí ní sọ kẹ́kẹ́ tó jọmọ́ lógọ́rọ̀ bí yà ń bí, àfi kí ẹ máa jẹ́ újà mi o. Wọ́n ní tí wọ́n bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ tí ó yé tó díjú, ṣẹ́ríù náà wọ́n ó pè. Tí èèyàn bá ń súnmọ́lẹ̀tọ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà tí èèyàn jọ fi ń tẹ́ra wọn lọ́rùn, ṣẹ́ríù náà tó lónìí náà, torí nǹkan tó dí jú ní ṣe kí ni o, ní ń kíyà fún ẹlẹ́tọ̀ rẹ̀. Àwọn ará Mẹ́kà, gbogbo ọ̀nà tí èèyàn gbàdùn rẹ nínú ìjọ súnmọ́ rẹ ní a máa ṣe. Ṣùgbọ́n àwọn ará Mẹ̀dínà, àwọn èsúnmọ́bẹ̀ ju ojú kan lọ, asùnlera wa, ó ń kálukú sí gbọ̀búkátà rẹ̀ tán. Ànábì wá wà Mẹ́kà, ọlọ́ni ọmọ bọ̀ Mẹ́dínà. Àwọn Yahudi tí kó ìdẹ̀rùbà bá àwọn ará wọn Mẹ́dínà. Kama jaa min hadithi Jábìrì alladhi akhrajahu Imam Bukhari fi sahihi. Jábìrù ní àwọn Yahudi ní máa sọ fáwọn ará Mẹ́dínà wípé, hey, idha ata ar-rajulu imra'atahu fi min duburiha ila qubuliha jaa al-waladu ahwala. Gbogbo ẹmbá ìsúnmọ́yàwó rẹ̀ láti ẹ̀yìn sí ilé ọmọ tọ́lọ ń bẹ́ pẹ̀lú kọmọ wá ń bẹ̀, awọ Ìbàdàn bí ẹ ń wọ̀yọ̀ lọ́mọ yẹn ọjẹ́. Ẹ̀rù wa máa bá wọn, wọ́n kálukú wọn wà lórí dáadáa bẹ́ẹ̀, wọ́n èé ṣe ju ara wọn lọ. Nígbà táwọn ará Mẹdínà tí wọ́n gba ará Mẹ́kà lálejò, àwọn ará Mẹ́kà wá ń fẹ́ nínú àwọn obìnrin Mẹdínà, àwọn obìnrin Mẹdínà náà ń fẹ́ nínú àwọn ará Mẹ́kà. Ó wá ń di pé ìṣesí wá ń yàtọ̀ síra wọn ní kọ̀rọ̀. Fine. Allah subhanahu wa ta'ala ó wá fẹ́ bá ní fún alamari ìmá. Wa jaa min hadithi Thabit bin Uzaima, wal hadith mukharrajun fi al-Musnad Imam Shafi'i isnadin sahih. Ànábì sallam wọ́n pẹ̀lú àwọn sọ̀hábà, faja'ahu rajulun, ọkùnrin kan bá dé, ó ní ya Rasulallah, eré annabi, mo wá béèrè ìbéèrè kan, ìbéèrè tí mo bá ti béèrè ẹ̀ tán, mo fẹ́ kó dá mi lórí annabi kí n mọ̀ tí màá máa ṣe. Yẹ́sẹ̀ sọ̀rọ̀sọ́lám an ìtìyàní rọ́júlì imra'atahu fi duburiha. Eré annabi, ṣé èèyàn lè súnmọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀ látẹ̀yìn? Annabi ní halalu.
Sallallahu alaihi wasallam.
Kí ni ọkùnrin ìgbọ́ halali sí pẹ̀lú ẹ̀rìn ní fi ń lọ? Olùkọ́ o, ànábì túnmílẹ̀ o, ànábì túnmílẹ̀ o, ànábì túnmílẹ̀ o. Ànábì wá ń wò bí ṣe ń lọ. Ànábì bá ní alayya birrajul, fa amara birrajul fadu'i. Ẹ bá ń pè ọkùnrin yẹn padà, wọ́n bá pè ọkùnrin wá. Nígbà ń pèdé, ànábì ní kayfa qult? In tó ń sọ lẹ́ẹ̀kan kí ló mí? Fi ayyil khurbataini aw fi ayyil khurzataini aw fi ayyil khusfataini. Ànábì lọ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Sallallahu alaihi wasallam.
Dr. Lukosi ní ẹjẹ́ mi náà mẹ́túnmọ́ rẹ̀ o. Ànábì lọ mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀. Ìtumọ̀ kẹ́ǹkẹ́ náà ni ó ń ṣùgbọ́n àwọn tánàbí ń bá sọ̀rọ̀. Ànábì fẹ́ jẹ́ wọ́n tún gbọ́ èdè kú èdè. Fi ayyil khurbataini, rọ̀ yẹn yóò di záyù níbi kẹ́yìn ẹlẹ́ẹ̀kejì. Fi ayyil khurbataini, fi ayyil khurzataini. Barakallah, àgbà fàlà báyọ̀. Aw fi ayyil khusfataini. Ànábì ní àmì duburiha fi kubuliha fa na'am, am min duburiha fi duburiha fala, inna Allaha la yastahi min al-haqqi, la ta'tu an-nisaa fi adbarihin. Ànábì ní kí lọ gbàlérò ìwọ ọkùnrin? Ṣé ń tó mí ní pé látẹ̀yìn sílé ọmọ fa na'am, Ọlọ́run ṣe lẹ́tọ̀ fún yín. Ṣé ń tó mí ní pé láti ẹ̀yìn sí ibi tí ẹ ti ń gbẹ̀sẹ̀ fala, la ta'tu an-nisaa fi adbarihin, ẹni kẹ́nínú yóò gbọdọ̀ súnmọ́bìnrin ní ibi tí ti ń gbẹ̀sẹ̀. Ọ̀rọ̀ wá dé. Ànábì wá kẹ́nu àdíthì Abi Hurairah, ó ní màlìrúnú, ẹ sọ fún pé yọ́ máa lù ní kò ní yọ.
Ta ló ń tọ̀?
Màlìrúnú bí bá ń fọ́n kò ní dún.
Ta nẹni náà?
Màlìrúnú bí ń fà kò ní tóra wọn.
Ta ló ń tọ̀ ọ̀hún?
Màlìrúnú bó ṣiṣẹ́ rẹ̀ lórí ìdúró, orí ìdùbúlẹ̀ ni ó ti jẹ́.
Ká jèrè.
Màlìrúnú òfò lómi ẹ̀fọ́ ṣe.
Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀. Ọlọ́njọ́.
Ta wa ló ń tọ̀?
Ọ̀bọ rẹ̀ ò ní jèrè lẹ́yìn ọkọ̀.
Ọ̀bọ́sẹ́.
Ọ̀bọ rẹ̀ kò ní jèrè lẹ́yìn ọkọ̀.
Tàwa ló ń tàn gbogbo ọkùnrin tó bá ní tọ́lọ ń ṣe fóònù lẹ́tọ̀ lára obìnrin ò tó àfi kó wọ́n máa súnmọ́ níbi títí ń gbẹ̀sẹ̀ tí ẹ ó bàjẹ́ ni.
Lómòsú.
Eléyìí jẹ́ èèwọ̀ àkọ́kọ́ láàrin ọkọ àtìyàwó. Ẹlẹ́ẹ̀kejì, àtìná àfátọ́tìl haid. Àtìná àfátọ́tìl haidi agbọ́dọ̀ yẹn ọ̀nà táìmù tó bẹ̀rẹ̀ bá wà ọ́fṣọ́lá, kí ni ọgbọ́dọ̀ ṣẹlẹ̀? Ìlàjì. Kí ni ọgbọ́dọ̀ ṣẹlẹ̀?
Ìlàjì.
Ìlàjì ni o. Ìltìkọ́nù kìtàlẹ́yìn ọgbọ́dọ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sèré tàà lè bára wa sí ní àwọn àsìkò yẹn. Méjèèjì oníṣáríù.
Gbogbo náà òṣìṣẹ́.
Kò sí ẹmọ́.
Sẹ́rù làwọn bá ṣe.
Subhanahu wa hamdi, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Barakallahu fikum.